Àwọn secret tèmi lèmi fẹ́ sọ lénìí. Èmi kì í tọpinpin nǹkan tí mi ì bá rí. Mi ì dẹ̀ kí ń dára mi láàmú lórí nǹkan tí ò bá hàn sí mi. Níwọ̀n ìgbà tí kò bá ti sí asọ̀, tí ò sí èdè àìyedè láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kí n má rí ara lé mi láàárọ̀, kó jẹ́ pé rọ̀lẹ́ ni mo rí. Ah, èèyàn mi, bó o ní kinní kan, bó o ní díẹ̀ kinní mi ì fẹ́ rò pé ńgbà tí mi ì rí yẹn, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ṣe rí ohun tí ò bá hàn sí ẹ̀dá, especially nínú ìyàwó, ohun tí ò bá hàn sí ẹ tó bá ń wá, tóun tú fún ọ̀nì, Ọlọ́run má yẹ kí èèyàn padà rí nǹkan tó máa bà yàn nínú jẹ́. Tẹ́ wá dẹ̀ lọ rí nǹkan tí kò yẹ kó rí, kò ní kúrò nínú làákàyè ẹ títí táyé máa fi parẹ́. Ó dẹ̀ ṣeé ṣe kó barú ìyàwó bẹ́ẹ̀ jẹ́.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò, Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò Oyinmomo náà la wà pẹ̀lú àlejò tí mo gbé wá fún wa lórí ètò lénìí. Ẹbí mo ṣe sọ pé ẹ̀gbọ́n mi ni wọ́n láti ilé, ọmọ ìsàlẹ̀ Èkó jọ làwa méjèèjì. Wọn ò kàn tiẹ̀ tí wọ́n á jọ ọmọ Èkó lásán, wọ́n tún jọ mọ̀ ọba. A kì í kọ́ bá ní bẹ̀rẹ̀, a kì í kọ́ bá ní nọ̀rọ̀ arọ́bá fi àtó tó ṣe bí òwe àní rọ́bà fi o. Ẹ jẹ́ kí n súnmọ́ yín níwọ̀n ẹgbẹ̀je, kí mi tún wá jìnnà sí yín níwọ̀n ẹgbẹ̀fà ṣe ti gẹ̀ẹ́tì ẹ̀. Gẹ́gẹ́ bí ọmọọba, ojúlówó mọ tó yónú, àwa náà rí yín, ẹ̀dá pọ̀, ẹ̀yà yìí lọmọkùnrin, kò síbi tẹ́ ẹ bá dé tán ní ọkùnrin dé àjọngọ́ lọ, ọkùnrin àgùntàṣọ́lò. Báwo lẹ ṣe cope? Báwo lẹ ṣe survive nínú industry yìí? Torí a mọ̀ pé àwọn obìnrin náà ò dẹrùn, tó bá ní nǹkan fẹ́ tán rí nǹkan fẹ́ràn, àwọn wọ́tọ̀ lọ ni o, wọ́n á bù ẹ bí ìgbà tí èèrà bá bo ṣúgà àwọn mind. Báwo lẹ̀yin ṣe survive? Torí ó láwọn kan tá a gbọ́ láwọn ibì kan pé ah, alẹ́ ṣe o máa wá òkè tó bẹ́ẹ̀ yẹn, ó máa strict, kò máa ráyè, ó máa ah wọ́n ní bọ́dà yìí náà, irọ́ ni wọ́n parọ́ mọ́ yín.
Anyway, ṣe rí òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ló ṣe máa ń rí. Àkọ́kọ́ jùlọ, kò sí ìdí iṣẹ́ tí irú challenge báyẹn kò kí ń sí, àfi nǹkan tó ò bá ṣe dáadáa. Nǹkan tó bá ti ṣe dáadáa, níwọ̀n ìgbà tójú dáadáa bá ti rí ẹ, ibẹ̀ náà làwọn oríṣiríṣi àwọn
Àwọn olólùfẹ́ yín tó ń kó yín jẹ, àwọn tó ń rọ̀ṣìn yín.
Ṣùgbọ́n téèyàn bá ṣe làákàyè dáadáa, èèyàn máa wò pé bọ́ọ̀fù òun ṣe jìn tó, bẹ́ẹ̀ kọ́ ni kóun ṣe gbé nǹkan mi. Bó bá gbé nǹkan tó ju ọ̀fun yẹn, á padà há ọ̀fun yẹn, kò ní délẹ̀, kò ní dókè, ìnira dẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. So tí èèyàn bá wá wò pé torí pé bọ́n ṣe ń fi ìfẹ́ hàn, bọ́n ṣe ń fẹ́ràn èèyàn, lèèyàn náà máa ṣe bẹ́ẹ̀. Ah, ìyá mi, bàbá mi, Ọlọ́run má ṣì wá lọ́nà. Àwọn tó wà níwájú wa, àwa náà rí wọn gbà tí àwọn ìyànjú àmì ìgbìyànjú yìí tó dé bá wọn náà gbà yẹn. Kò sí bóyá máa jẹ́ àwọn Alhaji Yinka Quadri, Alhaji tó tiẹ̀ fojú hàn láti òkè òkun, ẹlòmíì wọn ò ní fojú rí báyìí. Á dẹ̀ máa ṣe nǹkan ríbi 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 tó jẹ́ pé ìmíì ó lè ṣe é ṣe kán tiẹ̀ má padà ríra mọ́. Àwọn míì wà náà tó jẹ́ pé yẹ wọ́n máa gbéra kúrò níbi tán bí tán bá wà báyìí pẹ̀lú ọlá tọ́lá ń ṣe fún wọn, pẹ̀lú gbogbo nǹkan pèsè ọmọkùnrin yìí, ẹ̀yin ọmọkùnrin yìí, afẹ́ wá rí yín, afẹ́ wá bá yín ṣeré, afẹ́ wá ṣe. Ó ti di dandan because ara gbígbàdúrà náà ni. But èèyàn lèèyàn máa ṣe làákàyè fúnra ẹ̀, lèèyàn máa kóra èèyàn níjàánu wípé bí nǹkan bá ń ṣe poroporopo, wọ́n sọ pé tí bàtà bá ń ró
láwùjọ,
ó máa ya ni. Ọlọ́run má jẹ́ àyà. Ẹni tó bá dẹ̀ mọ̀ pé òun ò fẹ́ ya, bí gbogbo nǹkan yẹn bá ṣe ń wà, àrọ̀rà máa fi sùúrù ṣe. Gbogbo ọ̀pẹ kọ́ lèèyàn máa gùn. Gbogbo nǹkan tó bá dẹ̀ wá fún èèyàn náà ní ìfà, òun náà kọ́ lèèyàn máa fà mọ́ra. Torí pé nígbà míì gan, Ọlọ́run má jẹ́ kí èèyàn lọ fọwọ́ ara yọ fà yìí tó jẹ́ pé wàá máa kábàámọ̀ pé kí n mú fà sí. So ó normal pé à téèyàn bá ń ṣe irú iṣẹ́ tí à ń ṣe yìí, tọ́lọ́run dẹ̀ sọ pé kán mọ̀yàn, ó ti di dandan àwọn èèyàn máa fìfẹ́ hàn. Èèyàn lèèyàn kàn máa ṣe kíni ló máa yára ẹ̀ ńlá káyìí, pàápàá jùlọ tó bá ti nílé, tó ti ní, ó ti ní family tó ti kó jọ, tó ti ń build, ah, ó ti di dandan kéèyàn ṣe mẹ̀lọ̀. So I mean kéèyàn ṣe mẹ̀dẹ̀ kó má bàa lọ Kàbùkù lórí ọ̀rẹ́, wọ́n má padà wá sọ nǹkan tó ní nù nítorí nǹkan tí ò tí ì dá ẹ lójú. So.
Ìyẹn ni pé kẹ má gbọ́ kúkú òjò, kẹ lọ dami agbádá nù, kò dáa, ẹ má máa ṣe bẹ́ẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí ọmọ ọba, ìgbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, kí n lora mi bí àpẹẹrẹ, bàbá mi pèdè kan gbà yẹn, ó ní rárá o, ìran mi ò ṣalágbe, ìran mi ò ṣàgbé fún èèyàn. Ṣó rọrùn láti lé kán jọ̀wọ́ yín pé iṣẹ́ tọmọ yìí lòun fẹ́ ṣe, ó dá àfọlọ́hùn sí ẹ, àbí ẹ̀jìjàngbara ẹ ṣe Fẹlá Aníkúlápó Kútì fún wọn pé eléyìí ní tí mo fẹ́ ṣe nìyẹn?
Ọlọ́run Elédùmarè kó bá mi fọ̀run kẹ́ bàbá mi.
Àmín.
Nígbà tí ọ̀rọ̀ tíátà yìí máa bẹ̀rẹ̀, torí pé àwa ń gbé Jebba Street by Ọdúnfà, àwọn Ògògó àti Yínká Quadri wọ́n wá láti wá settle down sí Ọdúnfà náà. So stone thrown ni àtijọ́ mọ́ra ládùúgbò. Ìgbà tó wá ti dọ̀rọ̀ ní tíátà, bàbá wa ń gbà yẹn o, bàbá mi ń gbà yẹn, ó fẹ́ kéèyàn kàwé, ó ní òun ò ka púpọ̀, ó ti wá di dandan káwọn ọmọ òun kà. So nígbà yẹn, bí ara ṣe ń gbégbèsè kínní, bàbá mi dẹ̀ jẹ́ èèyàn kan tó yẹ pé asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ báyìí ni. Nígbà tó rí pé bóun ṣe ń lé mi, òun ń lé mi yẹn, ń bá sá máa padà, tí ń bá sá, ó padà wá bá wọn ní state pé ọmọ yìí mi ìfẹ́ ní bíbá yìí mọ́, tẹ́ bá fẹ́ kó máa dá wàhálà lẹ́sìn yín lọ́rùn, tó bá ti dọ́dọ̀ yín ẹ̀ lè ah bí tí gbogbo wọn ti wá wá bá wọn nìyẹn pé bàbá, tó bá yẹ pé kẹ́kúkú lé ọmọ yìí lẹ́fẹ́ sọ fún wa ni, ẹ jẹ́ ká kó wa bẹ́yìn kẹ́yìn jọ̀wọ́ ẹ̀ fún wa, so that ẹ bá jọ̀wọ́ ẹ̀ fún wa, ọkàn tẹ̀yìn á lè papọ̀ sọ́nà kan, because bẹ́ẹ̀ ṣe sọ, àwọn bàbá wa, especially àwọn tó bàbá wa ń sàlẹ̀ kó yẹn, wọ́n máa ń rí bí ẹni tó bá ń ṣiṣẹ́ akọrin, onítíátà, oní ibi alágbè ní. So nígbà yẹn, ajagun yẹn, ẹ mọ̀ pé tá a bá ti ní ìyá tó bá ti jẹ́
ìmùlẹ̀yìn ìjìnlẹ̀ pámpám.
ìmùlẹ̀ Bí gbogbo èèyàn bá sọ tí wọ́n tó bá lọ, òun ló máa wá bá yín fọ àtẹ̀lé. Gbà tí màmá mi máa wọlé tọ̀ wọ́n pé yóò dẹ̀ fọmọ yìí lẹ̀, gbogbo àwọn tó kúkú ń lé lọ́dọ̀ ẹ̀ lọ́kùnkùn ti wà bẹ́ẹ̀, má sọ̀rọ̀ ẹ lẹ́nu, fi í lẹ̀. Bọ́lá ṣe sọ pé kó rọrùn gbà yẹn ni. Bọ̀ tó bá fi dídà bàbá mi ni, bàbá mi ò fẹ́ gbà fún mi gbà yẹn. Bọ̀ a dúpẹ́ fọlọ́run lé ní káwọn náà tó kú, inú wọn padà dùn pé ibi téèyàn tọ̀sẹ̀ bọ̀, ó padà mú yìí wá fáwọn náà.
Tọ.
A dúpẹ́ fọlọ́run.
Bàbá tọ ẹ mọ daddy wọn ni, daddy wọn nìyẹn. Ìwúrí wa ní popsi tèmi náà máa ga pass pé this my daughter, ọmọ mi ni. Ẹ wá jẹ́ ká wò láti stable Alesh Onílẹ̀gbálẹ̀ Productions, iṣẹ́ mélòó lẹ ti ṣe? Mo mọ̀ pé iṣẹ́ ìsìn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ̀rọ ayélujára tún ó help wa, ó buyì kúnṣẹ́ yẹn díẹ̀ níwọ̀nba tí à ń gbé. Iṣẹ́ mélòó lẹ ti ṣe? Èwo ló bójú owó tẹ̀tún rèrè ń bẹ̀? Èwo ni ò ṣe dáadáa rárá?
Tá bá ń sọ pé èmi lọlọ́pẹ́, wàláì èmi lọlọ́pẹ́ o. Torí pé láti ibi àkọ́kọ́ ṣe movie mi níjọ́ náà lọ́hùn, bó ṣe lọ ló ṣe bọ̀, that was the title tí mo fún BLLB nígbà yẹn.
BLLB.
Ọlọ́run kó bá wa dàgbà padà. Àwa tájọ́ ọmọ lẹ́yìn àwọn ọ̀gá wa ń gbà yẹn, tó jẹ́ pé a sì ń wò ojú wọn fún gbogbo nǹkan bọ̀. Ńgbà tó di pé ọ̀rọ̀ production yẹn wáyé, tèmi náà wúra mi pé ah, first production tí mo ṣe, Ọlọ́run bá mi túbọ̀ gbà fún Alhaji Razak Abdullahi, Corporate Pictures. Láfítà ìpè fún wa lówó tá a fi ṣiṣẹ́ ńgbà yẹn, nígbà tó máa ṣàkáǹtì pé ẹ royalty mi lélẹ̀, ẹ mọ nǹkan tó ò bá lérò, because nígbà yẹn àkànmọ́ ẹ̀pọ́n máa ń ṣèpolówó, àmọ́ bí fíìmù yẹn ṣe lọ tó, gbogbo àtọ́ máa pè mí, tó máa sọ fún mi pé royalty mi lélẹ́yìí o, mo wòra mi báyìí pé à ṣé lórí BLLB yìí náà ṣẹ̀mọ́, automatically ó ti fúnyàn ní ginger láti wò pé okay. But nǹkan ẹyọ kan tèmi kan dá májẹ̀mú gbà yẹn, torí pé òṣèlú wọ̀ mí lára gan ní gbogbo ìbẹ̀rẹ̀, mo ò fẹ́ fi taratara máa ṣe acting, mi ì fẹ́ máa really future púpọ̀. Nǹkan máa ń fẹ́ ṣe pé kí n ṣe díẹ̀ kan fi mọ̀ pé ẹni tó ṣe movie eléyìí lélẹ́yìí. Bọ̀ pẹ̀lú ẹ̀ náà ń gbà yẹn, ìgbà tí mo ṣe alákọ̀ọ́kọ́ tó mẹ́rin wá sí mi lẹ́nu, ó ti di dandan kí n ronú ẹlẹ́ǹkejì. Bọ̀ pẹ̀lú ẹ̀ náà, mo kàn fi sórí pé màá máa ṣe movie ẹyọ kan lọ́dún kan. So tí bá ti rọ́jú ṣe production ti tèmi lọ́dún kan yẹn, ọkàn mi ti balẹ̀ nínú orí mi, mo ti mọ̀ pé worst case scenario, iye báyìí ń dúró dè mí. So màá tún fi ráyè sáré òṣèlú ń gbà yẹn. Kọ́lọ́run Elédùmarè kó bá wa fọ̀run kẹ́ late engineer Funsho Williams. Àwọn ni political father mi ń gbà yẹn. So àwọn dẹ̀ ni wọ́n really tọ́ mi sọ́nà pé ok, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. So nígbà yẹn, ẹ mọ̀ pé ẹni tó bá ti nírú leader báyẹn, a máa ń lọ kirikiri. Àwọn ọ̀gá mi gan, wọ́n gbà fún mi, wọ́n dẹ̀ máa ń bá mi ṣe pé ok, Ọlọ́run á jẹ́ kó jèrè bọ́ ń bẹ̀. But bọ́lọ́run bá ṣe kọrin ẹ̀yà ló ṣe máa lọ. Ikú tó pa engineer Funsho Williams, ó jẹ́ kí ìrìn àjò yẹn Kó cut short díẹ̀, but pẹ̀lú ẹ̀ náà, a dúpẹ́ fọlọ́run pé àti ìdẹni gbàgbé nínú òṣèlú náà. So nínú iṣẹ́ ká máa ṣe sinimá, ká máa ṣe movie, mo dúpẹ́ fọlọ́run, kò sí production tí mo ṣe ń gbà yẹn tí mi rí nǹkan gidi báyìí kí n fi sọ, torí pé kò ń ṣe nǹkan téèyàn máa ṣe téèyàn máa jèrè kó tó di pé ogun piracy wa wọlé tọ̀ wá o. But nígbà yẹn, I can say categorically pé tó bá ṣe mọ́ movie nígbà yẹn f'Alhaji Razak Abdullahi, minimum royalty tó máa gbà lórí movie yẹn was about bí ₦500,000.
Nígbà yẹn lọ́hùn.
Nígbà yẹn lọ. And ẹni yìí, ẹ̀yin gùn kì í mọ̀, òun ló máa padà wá pé irọ́ wa tún ti ṣàkáǹtì nǹkan kan tún ti lé o. Ṣe mọ̀ gbogbo ìgbà yẹn bápá wa ṣe ń wà lókè lélẹ̀, because a máa ń rí abẹ́ ẹni pé bùkátà wo ló fẹ́ wọlé tọ̀ wá lójijì tá à ní lè gbọ́. Small family lèèyàn nígbà yẹn. Ìgbà mi dá àti ẹ̀ tí ìdí family man tá a ṣe wà lọ́wọ́ ara wa, ó máa ń jẹ́ kíyàn rí bí ẹni pé kò sí nǹkan tó fẹ́ ṣe tí mo lè ṣe. Tàbádẹ̀ tún sì lọ pẹ̀lú àwọn ọ̀gá wa náà, àbí àwọn tó bá pè wá lẹ́yìn ọ̀gá wa náà, a sì ń gba tọ́rọ́kọ́bọ̀ náà ń gbà yẹn náà. Tọ́rọ́kọ́bọ̀ tá a dẹ̀ ń sọ ń gbà yẹn náà, nǹkan tó yẹ pé tó bá gbà, ó máa mọ̀ pé yes, ah, iṣẹ́ tí mo lọ bá lágbájá ṣe o, nǹkan tí mo gbà ń bẹ̀ ni mo fi ṣe nǹkan báyìí, bóyá o fi ra nǹkan ni, bóyá o fi kún nǹkan ni. But ká dúpẹ́ fọ́lọ́run pé ó ṣì ń lọ náà. Ọlọ́run á dẹ̀ túbọ̀ jẹ́ kó máa lọ sí. But gbogbo challenges tí à ń rí lórí iṣẹ́ nísìn, kọ́lọ́run Elédùmarè kó bá wa mójútó so that kó tún lè gbòòrò dáadáa. À ń dúpẹ́ lọ́wọ́ àwọn tọ́lọ́run fàyọ̀ tí wọ́n ti gbé débi tó dé yẹn, tó fi jẹ́ pé ńsìn Yorùbá movie náà pẹ̀lú agbádá báyìí, pẹ̀lú yẹ̀rì la fi lọ́ ń wò ní sinimá, torí àwọn èèyàn wọn wà disappointed tán bá lọ wò. A dúpẹ́ fọ́lọ́run, Ọlọ́run á dẹ̀ túbọ̀ jẹ́ kó máa ga sí i. So ní títí èmi ò alẹ́ ìṣọ́ nílẹ̀ gbálẹ̀ o, mo dúpẹ́ fọ́lọ́run pé so far so good. Ah, mi ò tí ì kábàámọ̀ pé ah, mo ṣe production kan, pàápàá jùlọ time tí mo ṣe Ọba Adégbọ̀rọ̀. Ẹni tí ó wá láti wá ṣe sponsorship fún Ọba Adégbọ̀rọ̀ yẹn, èèyàn dáadáa ni. Ọmọkùnrin náà ń ṣiṣẹ́ ní báǹkì ni. Ó mọ àbúrò mi kan, a dẹ̀ sọ̀rọ̀ débẹ̀ pé àwọn like àwọn epic movie yẹn, ṣé mi lè ṣe? Mo ní àti yá epic movie kò kí ń ṣe owó kékeré.
Kéré nígbà yẹn náà.
Pé nígbà yẹn kẹ̀dẹ̀ rí, nǹkan tó wà lọ́rọ̀ àwọn marketer wa ni pé tó o bá tí ì di gbajúgbajà dáadáa, wọn kì í fẹ́ kó púpọ̀ lé ẹ lórí.
owó léèyàn lórí.
Bọ̀ Ọlọ́run
Player football náà ni.
Ọlọ́run Elédùmarè ọba ìyanu, bó ṣe òun ló ṣe máa ń ṣọlá ẹ̀. Nígbà tọ́rọ̀ di pé máa di ẹni tó máa ya epic movie máa wáyé, máàlù tí Ọlọ́run fi ṣe sábàbí tíra mi yìí, àdẹ̀jọ́ jókòó, àdẹ̀jọ́ sọ, àdẹ̀jọ́ pinnu ẹ pé òkè à ṣe ìgbà báyìí ká bẹ̀rẹ̀ planning wa. Eré lèmi náà pé níjọ́ tó kọ́kọ́ máa release over ₦1 million fún mi pé ká fi lọ bẹ̀rẹ̀ preparation, níjọ́ lèmi náà sọ ṣòkòtò mi dáadáa pé ah, kíní ti dòótọ́. Alhamdulillahi rabbil alamin, production náà, Ọlọ́run Elédùmarè, gbogbo àwọn ọ̀gá wa lọ́gbárùkù tí mi ń gbà yẹn náà dúró tì mí ta fi rí ṣe tó dẹ̀ wà successful. Alhamdulillahi, a ṣe premiere, arówó, a padà ta movie náà, arówó. So that one, mo tiẹ̀ lè ever gbàgbé láyé, because ó tún gbé mi láti ibi tí mo dé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó túbọ̀ sún mi síwájú sí i. A lè dúpẹ́ fọlọ́run lórí ẹ̀ náà.
Ibi tí BLLB gbé yín dé, Adégbọ̀rọ̀ sún yín síwájú, torí mo rántí ẹ má bá wí, ẹ má bá jà, BLLB bó ṣe lọ ló ṣe bọ̀. Oh God, oh God, oh God, oh God.
A dúpẹ́ fọ́lọ́run.
Ó dà, Ibi tó wù mí àti sún yín dé lẹ́yìn náà ti gbé mi débẹ̀, ìyẹn ni ọ̀rọ̀ òṣèlú, torí mo rí i pé bí ẹ̀mí ló kan ẹ ti gbé gbá lábẹ́ àsíá ẹgbẹ́ kan. A dẹ̀ rí i pé ah, ok, bóyá kò tí ì tásìkò ni, bóyá ẹ̀yin lẹ ṣe nǹkan tí wọ́n fẹ́ ni. Kí la lè sọ pé ó ṣẹlẹ̀ láàrin yẹn? Torí tá a bá ní ká wo prevalence pé irú Desmond Elliott náà, wọ́n wá láti, Honourable Desmond Elliott, wọ́n wá láti movie. So tó bá yẹ pé ti gbajúmọ̀, ẹ gbajúmọ̀, àwọn èèyàn mọ̀ yín, àwọn èèyàn lè tẹ̀lé yín. Àmọ́ ṣé bóyá yín ò bá wọn jẹun débi tó yẹ kẹ́ ẹ bá wọn jẹ dé ní kùdìẹ̀kudiẹ yẹn ṣe rí, àbí kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ já wá sí.
Gẹ́gẹ́ bí èmi ṣe máa ń sọ fún gbogbo èèyàn, èmi kẹ̀dẹ̀ rí, kò sí nǹkan tó dé bá mi láyé yìí, mi kì í kọ́kọ́ rò pé èèyàn ni, máa kọ́kọ́ rò pé bó ṣe wọn Ọlọ́run ló ṣe ṣọlá ẹ̀. Àkọ́kọ́ gbàrà tí máa kọ́kọ́ jáde fún ipò councillor ìgbà yẹn ní 1999, Engineer Funsho Williams àti president wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn lọ́jọ́ dupò governorship fún ẹgbẹ́ Alliance for Democracy ńgbà yẹn.
Aṣíwájú Bọ́lá Ahmed AD.
AD. Nígbà tí wọ́n sọ pé àwọn àgbà tán ṣàtò ètò yẹn tán ṣe tán sọ pé ok, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nìkan lọ fún governor, pé kí Engineer Funsho Williams kán ní sùúrù di ìgbà tí Aṣíwájú Bọ́lá Ahmed bá ṣe tán kí àwọn wá wá. Ṣe wọ́n pé ńgbà yẹn, àwọn bàbá ńgbà yẹn, àwọn bàbá wa Afẹ́nifẹ́re nǹkan kan, wọ́n máa ń mójútó gbogbo ẹni.
Wọ́n wá wò pé òkè o, báwọn ṣe sọ kinní yìí o, tó bá dàbí ìgbà tí ẹ pé ẹnìkan lọ ṣe pé kò bá òun lára mu, tó bá affect anything in any way, kò ní jẹ́ nǹkan tó máa dùn máwọn. Engineer Funsho Williams, Lagos Mainland ní political base ẹ̀, ọmọ Lagos Mainland, ọmọ akọ́ka ni. Chairman tó ń mú fún AD nígbà yẹn, wọ́n mú nínú àdúgbò wa lébùté Mẹ́ta ní Ondo Street, èmi ń gbé Jẹ̀bà Street. Bọ̀ ńgbà tí ọ̀rọ̀ AD àti Fúnṣọ́, I mean ọ̀rọ̀ Aṣíwájú àti Fúnṣọ́ tó ti lọ, àwa kan wò pé nǹkan tí captain gbà yìí kò bá wa lára mu. Àwa wá padà lẹ́yìn captain, àwa wá lọ join PDP. Mi ti ẹ̀ join PDP, APP ni mo join gbà yẹn. Ọlọ́run bá mi fọ̀run kẹ́ ọmọọba Adéníjì Adélé, àwọn ni leader ẹgbẹ́ yẹn gbà yẹn. Àtẹ̀láwọn Adéníjì Adélé lọ ṣàmì pé gbà yẹn náà kò pẹ́ tán ṣe tán ní local government, so Prince of Hope yẹn ó sì ń rinlẹ̀ dáadáa. Àtẹ̀lé wọn lọ. Ọlọ́run Elédùmarè kó máa kọ̀dé àìmọ̀ṣe sí wa ládùúgbò táwa táwọn ti bí mi síta ti dàgbà, pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run àtàwọn tọ́lọ́run fi mí sáàrin wọn, àwọn èèyàn ní wọn ní iyèméjì ju pé a máa dìbò yìí fún Alesh ni. Ó fojú wọn títí di wákàtí díẹ̀ kó dijọ́ kejì tá máa dìbò. Bí ìròyìn ṣe lọ bá Engineer Funsho Williams nìyẹn ipe captain, wọ́n máa dìbò fún chairman Alhaji Bashiru Bọ́lárìnwá AD, wọ́n ní dìbò fún councillor AD o, Alesh Onílẹ̀gbálẹ̀ ló fẹ́ dìbò councillor fún o. Engineer dẹ̀ gbéra kúrò ní Ìkòyí lóru yẹn, wọ́n dẹ̀ padà wá sínú àdúgbò wa. Nínú àdúgbò wa nìkan, wọ́n jí lóko baba side. Bàbá yìí dẹ̀ débẹ̀ lóru ìjọ yẹn, kò dẹ̀ kúrò ládùúgbò wa títí di bí aago 4 ìdájí. Gbogbo ẹni tí ó jẹ́ pé ó jẹ́ ọmọ ẹgbẹ́ tiwọn o, àbí ó jẹ́ ọ̀rẹ́ ọmọ ẹgbẹ́ tiwọn tó ń believe pé sẹ̀ Alesh làwọn sáfẹ́ dìbò yìí fún, bàbá yìí padà make sure pé gbogbo wọn pátá lòun change ọkàn wọn pátá Láti dìbò fún councillor AD.
láti dìbò fún yín.
Bọ́sẹ̀ mọ́ pé tọ́lọ́run bá lóun dé, kò sí nǹkan tẹ́lẹ̀ máa ṣe. Òun ti ṣe tiẹ̀, ó ti lọ. Àwọn táwọn náà ti bá sọ̀rọ̀, àwọn tó ti wá ń jábọ̀ fún mi pé Alesh, ọ̀rọ̀ yìí ti lé o, báyìí ni bàbá wa sọ, báyìí ni bàbá wa sọ. Mo ní kò sí wàhálà. Ṣe rí àwọn èèyàn tó yẹ pé wọn kì í ṣe olóṣèlú, tó jára àdúgbò, tó nífẹ̀ẹ́ sí wa, àwọn èèyàn ò bá sinmi lọ́n bá ń dìbò yìí títí tí tó fi di ìbò àdúgbò wa ń jọ́nà Ọlọ́run, wọ́n dìde aago 8:30 lálẹ́ ní ìbò tó ti yẹ kó tán láago 4, torí nǹkan tán rò bóyá ó máa jáde, òun kọ́ ló jáde.
Ń bẹ̀.
Bọ̀ wọ́n rí ọgbọ́n tó máa fi ṣe, wọ́n ṣáà make sure pé kìíní yẹn wà extended. Ẹ jẹ́ ká fi long story short, òṣèlú nìyẹn fẹ́ni tó bá yé. Wọ́n gé mi mọ́pọ́n, wọ́n fi hàn mí pé àgbàlagbà máa máa jẹ́.
Àgbàlagbà.
Ọlọ́run Elédùmarè tó dẹ̀ sọ pé bóyá máa lọ nìyẹn, àwa gbà fọlọ́run. Ìgbà tó di 2021, Engineer Funsho Williams wá wá sínú ẹgbẹ́ PDP. Ìjọ tó kọ́kọ́ di camp báyìí, ìjọ kejì ló ní kan lọ bá òun pè mí wá pé ẹ lọ́ bá mi pọ̀ ọmọ Alesh yẹn wá, pé n fẹ́ apologize fún ẹni o. Ìgbà yẹn mandate ẹgbẹ́, nǹkan tán ní ká ṣe ni, mi ò dẹ̀ ní fẹ́ kó jẹ́ pé sàkání tòun ló ti máa yíwọ́ pé sòkè má bínú. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó dẹ̀ mú mi mọ́ra, ó dẹ̀ sọ mi dánmọ́. A dẹ̀ bẹ̀rẹ̀ sí rìnrìn àjò wa láti ìgbà yẹn tí bọ́sẹ̀ mọ̀ PDP ní wá, AD ló ń control Èkó. Èkó kẹ̀rẹ̀ rí Bọ́lá Ahmed Tinubu, bí ìgbà tọ́lọ́run rẹ̀ mọ́ lọ́wọ́ ni, gbogbo àwọn bàbá wa tán pátá lọ́gbà fún. So gbogbo nǹkan ń gbà yẹn, kò sí báyé ń ṣe, àwọn taṣíwájú ló máa ń jẹ jù wá lọ. Pọ̀ pẹ̀lú ẹ̀ náà, a back off, a sì wò pé sẹ́ ìjọ kan tiwa náà máa dé. Bọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ òṣèlú èní sìn, èmi pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu àti dọmọ ẹgbẹ́ kan náà. President ìlú wa ni wọ́n, father ẹgbẹ́ wa ni wọ́n, àwa náà ti dọmọ ẹgbẹ́ wọn. So àwa náà nígbàgbọ́ pé níwọ̀n ìgbà tá a bá ṣì wà láyé, Ọlọ́run Elédùmarè á sì ṣe tàwa náà fáwa náà. Tiwa ní pé ká ṣáà máa wà lọ́yà àṣẹgbẹ́, ká dẹ̀ máa ṣe déédéé.
Tẹ́ bá ti wà lórí àṣẹgbẹ́, ẹjọ́ wà lórí àṣàwà náà, torí púpọ̀ nu yín ó wù mí ká lè sọ̀rọ̀ òṣèlú yẹn díẹ̀, àmọ́ afẹ́dánu dúró ń sìn. Tá a bá padà dé, màá mú béèrè kan lórí ẹ̀, torí ó kan àwọn èèyàn wa náà. Ẹ̀yin lẹ ṣílẹ̀kùn sí inú ilé, lẹ tún ṣí síta, ẹ̀yin lẹ wà ní acting, ẹ̀yin dẹ̀ lẹ wà lóṣèlú, sọ ọ̀rọ̀ yẹn kàn yín. Tí bá tẹ̀ ní kí n béèrè lọ́wọ́ yín, ta ló kọ́kọ́ lu gángan ní ìlú Èkó?
Ha, nílùú Èkó?
Nílùú Èkó, gẹ́gẹ́ bí ọmọ ọba.
Ó yẹ kán nà mí o, ó yẹ kán nà mí o. A ṣáà gbọ́dọ̀ sọ pé Àyàngalú.
Ẹ ti sọ́nà bẹ́ẹ̀ náà.
Ṣàyàngalú ni.
Ṣàyàngalú ni.
Àyàngalú ni.
Àyàngalú náà ni. Tọ́ ẹ̀yin èèyàn wa, ọmọọba Alesh Onílẹ̀gbálẹ̀, wọ́n ní Àyàngalú ló kọ́kọ́ lu Ìlú bàtà ní ìlú Èkó. Ẹgbọ́n mi dáadáa láti ìpínlẹ̀ Èkó, láti ìlú Èkó, ìpínlẹ̀ kan, Èkó kan wà, ìlú Èkó tún wà. Ẹ̀yin àwa Èkó indigene, wọ́n ní bábá ní àwa Èkó, àwa láìláńdà, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ ọ̀gbẹ̀rì ni ọmọ jàre. Kódà bọ̀dá mi, ẹ jẹ́ àwò báyìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ẹ ṣílẹ̀kùn sínú ilé, ẹ ṣílẹ̀kùn síta gẹ́gẹ́ bí onímúvì, a máa rí wípé tó bá ti tó àkókò àti dìbò, àwọn ẹlẹgbẹ́ yín náà, àwọn akẹgbẹ́ yín náà lẹ máa ń lò. Ó dáa, àwọn èèyàn ti mọ̀ yín, òdú ni yín, bóyá tẹ́ bá tún fi tiwa bá àwọn èèyàn sọ̀rọ̀, wọn á gbọ́ látẹnu yín. Mo wá rántí wípé ó ní ìkànnà àwọn ògbóǹtarìgì òṣèré wa náà tí mo ti gbà lálejò bíbá rí, tí mo wá bí pé ṣé àwọn ìlérí tí wọ́n máa ń ṣe fún yín, bẹ́ẹ̀ ṣe máa ń wọ́de pẹ̀lú wọn, tẹ́ ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọn, ṣọ́ máa ń mú àwọn ìlérí yẹn ṣe? Ẹni yẹn dẹ̀ ni wọn kì í mú ṣẹ. Kí nìdí tẹ́ ẹ̀ kì í fi mú ìlérí ṣẹ? Because mo fẹ́ kà yín mọ́ politicians báyìí, tẹ́ ẹ̀ kì í fi mú ìlérí ṣẹ. Ṣojú ń ta lè rí lọ ní àbí pattern ni?
Gẹ́gẹ́ bí ó ṣe yé mi, nítòótọ́ tí àsìkò ìbò bá ń bọ̀, a máa ń darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ olóṣèlú, pàápàá jùlọ wọ́n máa ń ránṣẹ́ sí wa pé ká jọ ṣe. Irú àwa tó jẹ́ pé àwa tí ń ṣe tiwa lẹ́gbẹ̀ẹ́ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, tásìkò òṣèlú bá ti dé, èmi máa ń ní leave nínú iṣẹ́ tíátà ni láti lè mójútó àwọn akitiyan àti ètò ìbò. Bó ṣe rí títí àwọn tí wọ́n máa ń darapọ̀ mọ́ ìjọba láti ṣe Ìpolongo fún ìbò.
Ìpolongo.
Àkọ́kọ́, òpè ní Ṣọlá. Ìjọba ìpínlẹ̀ téèyàn bá wà, wọn ò ní pèèyàn pé à lágbájá, ẹ jẹ́ ká jọ ṣe. Tó o bá nífẹ̀ẹ́ sí, ipá ò rajà, ipá ò tà. Tó o bá nífẹ̀ẹ́ sí, èèyàn lè ṣe excuse láti má bá wọn darapọ̀. But téèyàn bá darapọ̀ mọ́ wọn náà, ṣe rí lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ ìlérí tán máa ń sọ pé wọ́n máa ṣe, púpọ̀ nú ẹ̀ kò kí ń yá láti ṣe. Àní ìdí torí òótọ́ òrìn ní kéèyàn máa sọ òun. Òṣèlú ó jẹ́ nǹkan tó gbẹ̀rẹ̀gẹ̀dígẹ̀ gan, tó jẹ́ pé ojú tó bá fi ń wò láti bí báyìí kò dé òpin ti ẹ̀gbẹ́ lọ́hùn yẹn, ojú tó máa fi ń wò láti ọ̀hún yẹn kò dé títí ẹ̀gbẹ́ ń bí báyìí.
tó gbòòrò,
Ṣe mọ̀ pé òṣèlú dàbí bíi agbada tí a dé báyìí, tẹ́ pé tá bá wá ṣí, àbí ìṣèlú ní kí n sọ, tá bá ṣí báyìí, tá bá rí oríṣiríṣiríṣi nǹkan bẹ̀, ṣe mọ̀ pé ó ti di pé kéèyàn wò pé òkè o, jẹ́ n mélè kó má ba eléyìí jẹ́, jẹ́ n mú eléyìí kó kéléyìí má lọ túkà. Kíní yẹn ni mo rí pé ó máa ń ṣe ìdíwọ́ àti ìdádúró fún àwọn nǹkan tó bá sọ.
Àwọn ìlérí tó bá ṣe.
Tó bá ṣe pé àwọn máa ṣe. Tá bá ní ká wò, tá bá fẹ́ bo náà Ọlọ́run mọ́ra, lára àwọn tájọ́ polongo ìbò yìí náà, aṣáà ti rí láwọn tó jẹ́ pé wọ́n ti fún ní ipò, èyí tó gbà l'Ábùjá, èyí tó gbà ní ìpínlẹ̀, wọ́n ti wà. Ó lè má ti tètè lọ yíká bẹ́ẹ̀, ṣùgbọ́n èmi mọ̀ pé níwọ̀n ìgbà tí àjọṣepọ̀ pẹ̀lú ìjọba tí ò bá tí ì dàrú, á sì padà, because àwọn náà láwọn tó máa ń pe àkíyèsí wọn sí pé à, ẹ má gbàgbé àwọn ẹni yìí o, ẹ má gbàgbé àwọn ẹni yìí o, torí mo mọ àwọn èèyàn kan bẹ́ẹ̀ tó yẹ pé yes, ikú táwọn tiẹ̀ máa ń kú nìyẹn, wọ́n dẹ̀ wà pẹ̀lú ìjọba. Tẹ́ pé tá a bá sọ̀rọ̀ báyìí nígbà míì báyìí pé à, ọmọ ìyá mi o, ọ̀rọ̀ yẹn sì wà bẹ́ẹ̀ o, ó kàn yẹ pé ṣe mọ̀ pé ọ̀rọ̀ ìlú ṣíṣe ọ̀tọ̀ ní nǹkan tẹ́ wọ́n máa rò báyìí báyìí báyìí, kó di láàárọ̀ ọjọ́ kejì kí nǹkan míì wọ́n máa kọ́kọ́ ṣíjú sí yẹn náà.
Nǹkan míì tún jẹ́ lọ.
Ṣẹ̀yìn nígbà tó máa fi ní kó máa padà bọ̀, ojú tó ń gbé padà bọ̀ yẹn náà á tún kó oríṣiríṣi nǹkan míì kan tó débi tí wọ́n fi ètò sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀rọ̀ òṣèlú kẹ̀dẹ̀ rèé, ṣẹ́rí tó bá ṣe ń wá ló ṣe máa
As e dey hot.
Tó o bá mójútó lásìkò tó ń ṣe làlàlà yẹn, Ọlọ́run má jẹ́ kó padà wá díwọ́ fún ìjọba yẹn. So ó jẹ́ nǹkan tó máa ń fà tí wọ́n fi mí tí kò ń ṣe pé ṣèbí ń sìn àti sọ̀rọ̀ débi pé mo gbé gbàbò mo, kò ń ṣe pé bóyá wọ́n ti fún mi nípò, kò ń ṣe pé bóyá wọ́n ti fún mi ní ìlérí pé ọmọ ẹ̀mí máa gba ipò kan, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn tí wọ́n jẹ́ tajọ súnmọ́ra wa tán dẹ̀ wà nínú ìjọba yẹn, even àwọn tó wà lókè. Mo lọ́rẹ̀ẹ́ kan tó yẹ pé ó ṣẹ̀ṣẹ̀ gba appointment lọ́wọ́ president as special adviser. The other time tó wà nílé, tajọ kíjímọ̀, tajọ ṣe, tajọ sọ̀rọ̀, nígbà tó tẹnu bọ̀rọ̀.
Èmi gan láti ṣe kíni, mò ń láti jẹ́ kó yé pé Ọlọ́run Elédùmarè á túbọ̀ máa wà pẹ̀lú yín, because ẹ rí, téèyàn bá jọ jókòó tira wa báyìí, ó dáa, tá bá jọ sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn ṣẹ́yìn, tẹ́ bá wọnú yàrá kan nínú òṣèlú, àwọn nǹkan tẹ́ máa kọ́kọ́ bá lórí tábìlì yín lásán, gbogbo ohun tẹ́ bá gbé sórí wọlé, á kọ́kọ́ tì sẹ́gbẹ́ kan báyìí, tẹ́ pé òun ló máa wà nínú orí yín, because nǹkan tí ẹ bá wájú yín yẹn, ó ní ìdí àmójútó.
Ẹ súnra kì í. Igi ti wó lugi.
Gẹ́gẹ́ bí ẹni tí ó gba ipò tó wá jókòó sórí Àléfà, òun láti mójútó gbogbo nǹkan tó wà nílẹ̀ yẹn, so that àwọn tó wà níta, wọ́n á lè máa rí pé tó ìjọba tó wọlé yìí o, wọ́n mú tiwa rò.
àléfà yẹn.
Ṣe mọ̀ pé àwa pẹ̀lú wọn tájọ́ ṣe pọ̀, Ọlọ́run Elédùmarè kó má fi kó tó yapa ẹnì kankan wa.
Àmín.
Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká rí nǹkan tó máa jù wá lọ. Ibi tí mi fẹ́ sọ dáadáa wọn sí nìyẹn. Tí nǹkan míì náà bá wá ṣẹlẹ̀ ní pàjáwìrì, kò ń ṣe gbogbo ẹ̀ níta burú. Ẹlòmíì náà, ó lè jẹ́ bóyá oríire kan ló kàn tó kàn rí opportunity láti rí bóyá bíi PA governor ṣàlàyé fún wọ́n, máa ń sáré bá mójútó. Ṣe mọ́ pé gbogbo àwọn nǹkan míì náà kọ́ làwọn náà máa ń pariwo síta, tó yẹ pé òkè àkíre oríire yìí má kọjá ẹni yìí o, wọ́n lè sáré dá lóhùn. Ẹ ti understand? Ìkan nìyẹn nínú àwa ogunlọ́gọ̀ bọ́. Nítòótọ́, bọ́n ṣe máa ń sọ fún wa ní gbangba àti pẹ̀lú kàrámọ̀ yẹn, ó máa ń lọ́ra, ó máa ń rálẹ̀ díẹ̀ kó tó di pé wọ́n ń dá wa lóhùn. But àwa nígbàgbọ́ pé níwọ̀n ìgbà tí àjọṣepọ̀ wa pẹ̀lú ìjọba tó bá sì wà ní òkúnkúndùn, gbogbo wa náà la máa padà gbádùn.
Àmì wọn ní gbogbo wa náà la máa padà gbádùn pé kẹ́ ṣe kí ni, kẹ́ fọwọ́ wọnú èyí tí ò bá tí kàn yín lénìí, ó ń bọ̀ wá kàn yín lọ́la, kẹ́ má lose hope. Àmọ́ lẹ́nu mọ́jọ́ mẹ́ta yìí, mo mọ̀ wípé ẹ̀ṣẹ̀ tó ń wọnú agbami ìfẹ́.
Director.
Ẹ̀ṣẹ̀ tó wọnú agbami ìfẹ́, love is doing you how? Báwo lẹ ṣe lè ṣàlàyé ìgbéyàwó ní ìwọ̀n ìrírí yín?
Ah, nítòótọ́, ìgbéyàwó jẹ́ nǹkan tó dùn. Kí Ọlọ́run kó yan ẹnìkejì wa fún wa. Tí o bá ní ẹni tí Ọlọ́run sọ pé kẹjọ nífẹ̀ẹ́ ara yín ní ọkọ tàbí ní aya, wàhálà, ìgbéyàwó máa ń dùn, torí pé ó máa dàbí ìgbà tí ẹ pé ọ̀rẹ́ lẹ̀ ń ṣe. Kò sí, kò ń ṣe pé bóyá ọkọ àti ìyàwó, ọkọ àti ìyàwó ni yín, ṣùgbọ́n ọkọ àti ìyàwó yẹn máa wà lábẹ́ àsíá ẹ pé ọ̀rẹ́ mi ni, because ẹni tó bá jẹ́ ọ̀rẹ́ èèyàn, kò sí nǹkan tí ẹ lè jọ bára yín ṣe. Ṣe mọ̀ pé ìfẹ́ tí kọ́kọ́ gbà níbẹ̀rẹ̀, torí tẹ́ bá nífẹ̀ẹ́ ara yín, ẹ̀ ní papọ̀ di ẹyọ kan. Ṣùgbọ́n tó bá ti wá múra yín ní olólùfẹ́ ọ̀rẹ́, tí yẹ pé kò sí eré tẹ́ẹ̀lì bára yín ṣe, kò sí even bó sọ nǹkan gan tó jẹ́ pé nǹkan yẹn, nǹkan tó lérò pé ó lè sọ ni, alágbájá, kí ni ìtumọ̀ nǹkan tó sọ yìí? Níwọ̀n ìgbà tó bá ti rà àlàyé ẹ̀ ṣe pé nǹkan tóun mìíní lélẹ̀, kò ń ṣe pé bóyá òun sọ nǹkan yẹn ní ìsàn kínní. Èmi kẹ̀dẹ̀ rí àwọn secret tèmi lèmi fẹ́ sọ lénìí. Èmi kì í tọpinpin nǹkan tí mi ì bá rí. Mi ì dẹ̀ kí ń dára mi láàmú lórí nǹkan tí ò bá hàn sí mi. Níwọ̀n ìgbà tí kò bá ti sí asọ̀, tí ò sí èdè àìyedè láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kí má rí ara lé mi láàárọ̀, kó jẹ́ pé rọ̀lẹ́ ni mo rí. Ah, èèyàn mi, bó o ní kinní kan, bó o ní díẹ̀ kinní, mi ì fẹ́ rò pé ńgbà tí mi ì rí yẹn, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ṣe rí ohun tí ò bá hàn sí ẹ̀dá, especially nínú ìyàwó, ohun tí ò bá hàn sí ẹ tó bá ń wà tóun tú fún ọ̀nì, Ọlọ́run máa yẹ kí èèyàn padà rí nǹkan tó máa bàyàn nú jẹ́. Tẹ́ wá dẹ̀ lọ rí nǹkan tí kò yẹ kó rí, kò ní kúrò nínú làákàyè títí táyé máa fi parẹ́. Ó dẹ̀ ṣeé ṣe kó barú ìyàwó bẹ́ẹ̀ jẹ́, ó ṣeé ṣe kó barú relationship bẹ́ẹ̀ jẹ́, ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀tá òun àtọ̀run lẹ máa padà dì títí ayé. So àmọ̀ràn tèmi fún gbogbo ẹni tó bá mọ̀ pé òkè ẹni tí mo gbìmọ̀ràn láti fẹ́ níyàwó àbí lọ́kọ, mi ì fẹ́ tọpinpin ẹ̀. Mi ì sọ pé bóyá kéèyàn náà kéèyàn da aláìbìkítà o, kéèyàn má mójútó nǹkan tó bá ní o, ṣùgbọ́n ẹ má jẹ́ ká máa tọpinpin ara wa jù, because ibi tọpinpin ara wa, ó máa padà jẹ́ kí mo wá kòkòkòkò, á padà jẹ́ kójú wa rírì kúrì. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn bàbá wa sọ pé ìgbẹ́ kékeré létí àwo gbẹ̀gìrì, tójú bá kú òun bẹ̀, ọkàn ò ní kú òun bẹ̀. So ní ti tèmi o, ọ̀rẹ́ tèmi nìyàwó tèmi.
Ìyàwó mi náà.
Àti ẹ̀gbọ́n á ní àwọn ní lover boy ni bọ̀dá mi. Mo ní, "Hey, oh my God." Mo rí fídíò party kan tẹ̀lé orí tẹ́lẹ̀ pé ẹ̀yin lẹ gbé baby yín dání báyìí. Mo ní, "Ah ah, such a caring man. Ah, wá wù ẹ̀yin ọkùnrin, ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa, ẹ fi ti bọ̀dá mi ṣe example." Ó dá alákòótọ́ pátápátá kí n lè yọ̀ǹda yín. Kí ni nǹkan tí ẹ nífẹ̀ẹ́ sí nípa lílo social media fún àwọn ọmọ òde ìsìn?
Àkọ́kọ́ náà, mi máa ń sọ fún gbogbo yàn, mo ti lọ ṣe a ní oní atótónu lórí ètò kan rí tó jẹ́ pé ọ̀rọ̀ ayélujára wọn yìí náà ni wọ́n ní pé ṣé ayélujára wọn, ṣé ó dáa fún àsìkò tá a wà yìí? Wàláì, ó dáa bàjẹ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti sọdọ̀ lówó níbi nǹkan tí wọ́n ń ṣe, tó jẹ́ pé wọn ò lẹ́bí, wọn ò lára, wọn ò lójúlùmọ̀ tó lè bá wọn ṣe agbátẹrù nǹkan tó ń ṣe. Ṣùgbọ́n àǹfààní tán ní láti máa gbé nǹkan tó ń ṣe sórí ẹ̀rọ ayélujára wọn, ẹni tó bá rí wọn ń ṣòkòtò, tó rí wọn ń kàfàǹṣà, níwọ̀n ìgbà tó jẹ́ pé ó ti ní ètò àti ọ̀nà tó máa gbà rí, tó máa gbà Bá wọn sọ̀rọ̀, nǹkan tó fẹ́ látọwọ́ ẹ̀ á rí ṣe.
bá ẹnìyẹn sọ̀rọ̀.
Ení tere, èjì tere, nǹkan téèyàn bá ń ṣe lénìí, ẹ mọ̀ pé wọ́n sọ pé tó omi tóró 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 báyìí, tí yóò bá stop, ó máa ń kún koro, ó máa ń kún drum gan. Bí drum ṣe tóbi tó, tómi bá ń ṣe tóró tóró tóró, á padà kúnnú drum yẹn náà ni. So nǹkan téèyàn bá ń rí ṣe tó jẹ́ pé ó ń rí tọ́rọ́, ó ń rí kọ́bọ̀, ó ń rí sísì lóòrèkóòrè, definitely àṣírí onítọ̀hún ti ń bò, ayé onítọ̀hún dẹ̀ ti ń da nìyẹn. Ṣùgbọ́n ibi tí èmi ò fara mọ́ ẹ̀rọ ayélujára yẹn sí, òun ni àwọn àṣà kí a má máa rántí pé ọmọlúàbí ó ṣe pàtàkì. Gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire tí ó dẹ̀ wá láti ilé tí wọ́n ti tọ́ dáadáa, téèyàn bá wà lórí ẹ̀rọ ayélujára wọn, àwọn ọ̀rọ̀ àlùfàǹṣà, àwọn ọ̀wà burúkú, àwọn àṣà tí ò ń ṣe àṣà wa, tí ò dẹ̀ ń ṣe àṣà tó dáa fún ọmọlúàbí, èmi ò fara mọ́ pé kéèyàn máa support ẹ̀ lórí ẹ̀rọ ayélujára wọn. Bóyá ń bi kéèyàn máa kẹ́gbẹ́, ká máa ṣíra sí òwò, ká máa ṣe àwọn nǹkan tó yẹ ká máa ṣe nínú kọ̀kọ̀, ká máa ṣe gbangba lórí ẹ̀rọ ayélujára wa, àbí ká máa kọ́yàn ní ìwà burúkú, bíi ẹni tó bá ń lu jìbìtì ń sìn, kó wá jáde sórí ẹ̀rọ ayélujára wọn, kó máa fi yangàn pé, "Ah, mugun ọwọ́ mi bá kinní kan kinní kan." Òun kọ́ àwọn ọmọ tó ń lọ́kàn dáadáa láti ṣe nǹkan dáadáa, láti máa rò pé, "Ah, èmi náà lè máa lu jìbìtì." Irú àwọn nǹkan báyẹn, tí ìjọba bá rí avenue, tó bá rí ọ̀nà láti mójútó irú àwọn ọ̀nà báyẹn, máa bẹ ìjọba kan bá wa mójútó. Bọ̀ ní ọ̀nà kejì, ẹ̀rọ ayélujára wọn, ọ̀nà àbáyọ tó dáa, ọ̀nà oríire gidi ni, èmi faramọ́.
Èyí tẹ́ ti sọ yẹn, mo gbà ládùúrà wípé làákàyè yín kò ní bàjẹ́, ilé àtọ̀nà yín náà kò dẹ̀ ní dàrú, torí wọ́n ní tí ọmọdé bá ń gégi nígbó, wọ́n ní ẹ̀yin àgbà lè máa mọ ibi tó máa wó sí. So eléyìí tẹ́ ti sọ yìí náà, mo mọ̀ pé èyí tó wà nínú ọkàn yín pé ibi tẹ́yìn ọmọ yìí ń lọ, ibi ìparun ni, kò dáa, ẹ má rìnrìn yìí, torí wọ́n máa padà ké sẹ́yìn àgbàlagbà pé kí lẹ̀ ń ṣe, kí lẹ̀ ń wò táwọn ọmọ yìí fi rìnrìn yìí. Ní orúkọ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ AK Media Studios tí wọ́n ṣe agbátẹrù àtònígbọ̀wọ́ ètò Oyinmọmọ, wọ́n ní kò ní í dáká gbódìndín ọmọ ọba wa nígbà fẹ́ bọ́ lẹ́kọ̀ọ́ kàkà kíyẹn ṣe pọ́n, mo ní yes, today na today pọ́n, mo ní o tiẹ̀ ti dá bẹ́ẹ̀. Wọ́n ní ká fún ilẹ́bùn ráńpẹ́ pé àǹtí ló máa mọ̀ tún mọ̀ ẹ̀ dáadáa nínú yàrá àdáná.
Ẹ ṣé o, adúpẹ́ o. Iléeṣẹ́ AK Media, adúpẹ́ lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run, ọ̀tún ọ̀tún òun lọ́jọ́ ń yọ, Ọlọ́run àtúbọ̀ jẹ́ kẹ́ máa túbọ̀ yọ dáadáa. Ètò Oyinmọmọ náà kò ní dàrú, kò ní bàjẹ́, á túbọ̀ gbòòrò sí i lágbára Ọlọ́run. Ìjọkíjọ tẹ́ bá ti sọ pé ó yá, èmi lè máa rí.
Àmì o. Ẹ̀yin wa lórí ètò Oyinmọmọ lọ́jọ́ tèmi ẹ̀, wọ́n ní kì í dùn púpọ̀, ṣókí báyìí náà ni wọ́n pe ọbẹ̀ oge. This is ṣókí something níbi tí a máa hang ẹ̀ sí lélẹ̀ ẹjẹ́ hang boot mi síbí. A tún máa pàdé níjọ́ mìíràn pẹ̀lú àlejò mìíràn. Ṣé mo wípé mo máa ń sọ fún yín gẹ́gẹ́ bí ọmọlúàbí, má bọ̀ ọmọlúàbí ẹ jẹ́, má tara alé ẹ lọ́pọ̀, torí ò ní ríra lọ́wọ́n. Ìwọ tí wọ́n bá kọ́ léere tó jáde láti léere, gbìyànjú láti tún tún ra ẹ bí káwọn èèyàn lè rí ẹ tọ́ka sí pé lóòótọ́ ilé ló ti kẹ́ṣọ̀ọ́ ròde. Ní tí wọ́n bá pè é sí, mọ̀ dá sí ibi tí wọ́n bá pè é pé kò wá lọ mọ́ lọ bẹ̀. Ọ̀rọ̀ tí wọ́n bá fi lọ ẹ́, wọ́n fẹ́ kó mọ̀ ní. Do yourself the favour of not answering. Kò ṣe kí ni kò gbójú bẹ̀ sọ pé wọ́n ti gé Àṣàkẹ́ létí lọ. Orúkọ tèmi èyí padà, Olúwadámilọ́lá Ọmọbanirẹ̀. Ká fi ire àti ìdùnnú ká fi pàdé nígbà mìíràn. Ó dìgbà o.